Eléyìí ni wọ́n ń pè ní ewé efinrin. Ewé eléyìí sọ ọmọ òní wọ́n ń pè ní ewé ewúro. Ewé ẹlẹ́ẹ̀kẹta yìí òní wọ́n ń pè ní ewé ejìnrìn ajá.
Ẹlòmíà máa hustle báyìí, òun hustle kò fọpọlọ hustle. Tó o bá dé lọ́jọ́ alẹ́, tá a máa fowó yẹn, a máa fi wo àìsàn. Àìmọye olówó níta báyìí tó jẹ́ pé tó bá fẹ́ jẹun, tó bá fẹ́ lóògùn, tó bá kó gbogbo oògùn tó wà ní bọ́ọ̀sì, tó máa kọ́kọ́ gbé mi, á fẹ́ wọ 30 lọ wọn tó máa gbé mi, tó kọ́ lè máa kọ́ lè live long, kọ́ lè jèrè owó tí wọ́n ní.
Ewé mẹ́tẹ̀ẹ̀ta tí ń bẹ lọ́wọ́ mi yìí, tó o bá ti dá mọ̀ láyé rẹ, o ò tún ṣàìsàn mọ́. Lọ́kì ló ní tọ́lọ́ ń bá kádàrá. Tó o bá rí fídíò yìí, tó o ṣalábàápàdé rẹ̀, lọ́kì ló ní o.
Tí ò bá jẹ́ ti ìfàsẹ́yìn burúkú tó dé bá ilẹ̀ adúláwọ̀, bí àwọn èèyàn bá ń ṣàárẹ̀ tí wọ́n wá ojútùú sí àìsàn náà títí tí wọn ò rí i, ọ̀dọ̀ wa níbí ní Áfíríkà ló yẹ kí wọ́n máa gbé wá. Àwa náà sì rèé, a kọ̀ láti fọwọ́ pàtàkì mú un tá a ní nítorí pa jẹ́ àáfàá, nítorí pa jẹ́ ọmọ pásítọ̀, torí pa jẹ́ wòlíì, torí pa jẹ́ kìrìsìtẹ́nì, àbí torí pa jẹ́ mùsùlùmí. Àwọn ewé egbò tó yẹ ká máa ṣàmúlò fún ìtọ́jú ara, a kọ̀ ọ́ tì, a rí bí n tí ò dáa. Ẹ farabalẹ̀ wo fídíò yìí o. Àáfàá yìí ń sọ̀rọ̀ kan nípa ìlò ewé àtegbò ni. Ọ̀pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló sì ti ń bọ̀ tá a fi hàn yín. Ẹ má gbàgbé pé lóòrèkóòrè la máa ń mú wá sí ojú ìwòran yín àwọn ewé egbò tá a lè lò fún ìtọ́jú ara wa. Ó máa ń dùn mí nígbà tí mo bá rẹ́lòmíì tó ń la àwọn nǹkan kan kọjá nípa ti ìpèníjà àìsàn, tọ́nà àbáyọ sì ń bẹ lẹ́gbẹ̀ẹ́, tó kọ̀ tí ò ṣàmúlò rẹ̀, bóyá nítorí pé kò mọ̀. Ọ̀pọ̀ tí ẹ mọ̀ wípé igbó táwọn ń tú dànù oògùn ni. Ẹlòmíì ò mọ̀ wípé ewé tí ń bẹ lẹ́ẹ̀kùlé òun oògùn ni.
Mo rí i pé the majority sickness tó ṣe àwọn eminent personalities and parliamentarians láyé, àwọn olówó, big big people, inú ara ni. Either liver, either kidney, either lungs, either everything, láti inú. Kò sẹ́ni tó ti bí apá kú, kò sẹ́ni tó inú. So definitely so many things tá à ń jẹ sínú ara wa, ó ń kó bọ́ ọjọ́ alẹ́ wa tó pọ̀.
Àìsàn pọ̀ níta tí ń pààyàn. Ẹ̀gbọ́n tálákùnrin yẹn sọ ni ó lọ́kọ̀ ọ̀rọ̀ ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n wá sí UCH tán tó ń bá pàdé lọ́sípítù, ọ̀pọ̀lọpọ̀ àìsàn tó pa wọ́n, àìsàn inú ni. Àìsàn inú ara tí wọ́n ní máa tó sí nínú. Wọ́n á máa gé fún, wọ́n á máa gẹ́dọ̀, wọ́n á máa gbẹ̀jẹ̀, wọ́n á yọ kórópọ̀ ẹlòmíì lọ. Àìsàn inú òní ń pa ọ̀pọ̀lọpọ̀ táwọn máa wá tán ní rí. Gbogbo ẹni táìsàn inú bá ń dà láàmú, tó bá ti ń fura pé nǹkan kan fẹ́ máa ṣe ọ́ nínú, àgbọn mẹ́tẹ̀ẹ̀ta yìí lọ ṣe sínú ilé. Ewé alákọ̀ọ́kọ́ leléyìí, sọ ọ́ dàmà. Eléyìí ni wọ́n ń pè ní ewé efinrin. Efinrin, só ti rí? Só ti rí? Ewé efinrin òun leléyìí, nọ́mbà 1 nìyẹn. Ewé ẹlẹ́ẹ̀kejì òun rèé. Ewé eléyìí, sọ ọmọ, òun ni wọ́n ń pè ní ewé ewúro. Ewé ewúro, ewé ewúro. Eléyìí ni nọ́mbà 3. Eléyìí, ewé ẹlẹ́ẹ̀kẹta yìí, òun ni wọ́n ń pè ní ewé ejìnrìn ajá. Ewé ejìnrìn ajá sórí, ó ní fèkì o, ó ní fèkì o, ṣùgbọ́n tí ó jẹ́ kó mọ̀ pé eléyìí gangan ni òríjínà, ó ní èso yìí. Eléyìí máa ní èso. Òríjínà yìí ó máa léso. Fèkì rẹ̀ kò kí ń léso. Fèkì rẹ̀ rèé, wọ́n dẹ̀ jọra wọn. Fèkì ẹ̀ rèé, sẹ́rí? Ẹ wo fèkì ẹ̀. Fèkì ẹ̀ lélẹ́yìí o. Fèkì ẹ̀ ò kí ń léso. Fèkì ẹ̀ ò kí ń léso. Fèkì ẹ̀ rèé, yọ kàfẹ́ ní bí òdòdó. Ẹ wò ó, ó máa fẹ́ ní bí òdòdó kéékèèké. Òun lélẹ́yìí. Fèkì ẹ̀ máa fẹ́ ní bí òdòdó kéékèèké. Ẹ wò ó, ó máa fẹ́ ní bí òdòdó kéékèèké. Ẹ̀hẹ́n, òun rèé. Kì í sèso, òun ò kí ń ní èso bíi titi yẹn. Ó máa fẹ́ ní bí òdòdó kéékèèké báyìí. Tó o bá ti mọ àwọn ewé mẹ́tẹ̀ẹ̀ta yìí, o ò tún ṣe àìsàn kankan, ò tún ṣe ọmọ láyé ẹ. Fún ẹni tó bá nígbàgbọ́ nínú ewé àti egbò ni o.
Kéèyàn ó ṣe wàhálà gan-an rẹpẹtẹ, kó wá ní owó lọ́wọ́, kó má rí ìlera tó pé láti fi gbádùn ọrọ̀ ẹ̀, nǹkan burúkú ni o. Ohun tó ṣẹlẹ̀ sí òṣèré tíátà eléyìí tó dùbúlẹ̀ àìsàn fún àwọn sáà àkókò kan yìí, ó sọ àwọn ọ̀rọ̀ kan ńbẹ̀ tó kọ́ni lọ́gbọ́n, tó sì yẹ ká dìmú. Ẹ farabalẹ̀ wo fídíò yìí kẹ́ ẹ wá gbọ́ bó ṣe yẹ ká máa mójútó ọ̀rọ̀ ìlera wa pẹ̀lú ohun tí kò tiẹ̀ náni lówó rárá tàbí tí kò lani lóògùn, ewé àtegbò. Ẹ máa bá wa ká lọ nínú fídíò yìí.
Ṣùgbọ́n kí n tó Ṣàlàyé ewé mẹ́tẹ̀ẹ̀ta yìí, torí kò yẹ kí n ṣàlàyé ẹ̀ fún yín mọ́, kò yẹ kí n ṣàlàyé ẹ̀ fún yín mọ́. Nǹkan ẹyọ kan tó yẹ ń padà wá láti wá ṣàlàyé ẹ̀ fún yín, ó ní fídíò arákùnrin Don Richard tó ṣe nígbà tó ṣàìsàn, tọ́lọ́run wá padà kádàràkára rẹ̀ ó yá. Fídíò tí Don Richard tó ṣe lọ́jẹ́ ń padà wá lẹ́mí mi fi sọ pé kí n tún padà wá wá ṣàlàyé ẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ tí ń ṣe àìsàn láti inú, tí ọ̀dẹ̀ mọ́rú pàtó irú àìsàn tí ń ṣe. Ẹgbọ́n tí Don Richard tó sọ.
Nígbà tí mo kàn visit, máa gbọ́ ṣe, nígbà tí mo visit UCH, tí mo visit General Hospital, mo rí i pé the majority sickness tó ṣe àwọn eminent personalities and parliamentarians láyé, àwọn olówó, big big people, inú ara ni, either liver, either kidney, either lungs, either everything, láti inú. Kò sẹ́ tó ti bí apá kú, kò sẹ́ tó inú inú. So definitely so many things tá à ń jẹ sínú ara wa, ó ń kó bọ́ ọjọ́ alẹ́ wa tó pọ̀. Ẹlòmíà máa hustle báyìí, ó ń hustle, kò fọpọlọ hustle. Tó o bá dé lọ́jọ́ alẹ́, tá a máa fowó yẹn, a máa fi wo àìsàn. Àìmọye olówó níta báyìí tó jẹ́ pé tó bá fẹ́ jẹun, tó bá fẹ́ lóògùn, tó bá kó gbogbo oògùn tó wà ní bọ́ọ̀sì, tó máa kọ́kọ́ gbé mi, á fẹ́ wọ 30 lọ́wọ́ tó máa gbé mi, tó kọ́ lè máa kọ́ lè live long, kọ́ lè jèrè owó tí wọ́n ní.
Ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ, òun ló tempt mi. Ọ̀rọ̀ yẹn ló bomi tútù sí mi lọ́kàn pé àwọn èèyàn, ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn wà lórí ìdùbúlẹ̀ àìsàn tán ní ìdí ìwòsàn tí wọn àdẹ̀mọ́ ti ń ṣe wọn nínú ara, torí pé ọ̀pọ̀lọpọ̀ a máa rò pé gbogbo nǹkan náà ní fake. Gbogbo tẹ́ bá dó àwọn àbá, àwọn ọ̀pọ̀lọpọ̀ tí ń sọ ìwòsàn lórí Facebook ti pọ̀, ṣùgbọ́n táwa bá sọ, àfi kẹ́ ẹ ṣe. Tẹ́ ẹ bá ṣe, má pè nírọ́. Ìtẹ́mi bá ti sọ o lórí Facebook o, àfi kọ́ lọ ṣe. Kó o tó lè pe tí mo bá sọ nírọ́, o gbọ́dọ̀ ṣe ná. Tó o bá wá ṣe tí o bá ṣiṣẹ́ ni kó o tó pè nírọ́, because èmi ò ní wá sórí Facebook kí n kà wá máa rant, kí n máa fi tí ò ní ṣe yín láǹfààní kalẹ̀. So integrity is very very important. So ewé mẹ́tẹ̀ẹ̀ta yẹn òun lẹ nílò. Mo ti ṣàlàyé ẹ̀ ń jò ní fún yín, torí pé àwọn èèyàn lè, àwọn kan lè máa wò ó wò pé kò nítumọ̀, ká má kàkún. Àìlákàkún ọ̀pọ̀lọpọ̀ olóṣekú pa ọ̀pọ̀lọpọ̀ míì. Àìlákàkún ẹlòmíì ló ṣekú pa látara pé kò nígbàgbọ́ nígbà tó ń gẹ ò nígbàgbọ́ nú ara rẹ̀. Ewé mẹ́tẹ̀ẹ̀ta yìí, ìwọ tó o bá nígbàgbọ́ nú Ọlọ́run, lọ gbìyànjú ẹ̀. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn kọ̀ọ̀kan ṣe sílé. Kódà tó o bá ti lò, kàn ṣe sínú ilé. Kàn make sure pé ewé mẹ́tẹ̀ẹ̀ta jẹ́ original. Báwo lẹ ṣe máa ṣe? Kò ná ọ ní nǹkan kan, ọkàn náà yàn ní wàhálà kẹ́ ẹ tó já ewé mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Wàá já ewé efinrin, wàá já tó máa pọ̀, wàá sá sínú ilé ní bòjì, ò ní sá sínú òrùn. Wàá já ewé ejìrìn, wàá já tó máa pọ̀, wàá sá òun náà sọ sí ààyè ọ̀tọ̀ ní abẹ́ ilé, kó má jẹ́nu òrùn. Wàá dẹ̀ já ewé ewúro náà tó pọ̀, wàá sá òun náà. Tí mẹ́tẹ̀ẹ̀ta bá ti gbẹ lábẹ́ bòjì tó sá sí ní, kó má jẹ́nu òrùn. Ntòkù ni pé wàá gún lọ́tọ̀ọ̀tọ̀. Wàá gún ewé ewúro lọ́tọ̀, wàá sọ di powder. Wàá gún ewé efinrin lọ́tọ̀, wàá sọ di powder. Wàá gún ewé ejìrìn lọ́tọ̀, wàá sọ di powder. Ó dóògùn nìyẹn. Rọ́ sínú ike rágólíìsì lọ́nà mẹ́ta. Òun la máa ń pè ní àgúnmu 3 in 1. Kọ̀dẹ̀sẹ̀ tí mo ṣe fún tó lò ó tí ò dúpẹ́. Tó o bá ti ṣe bí mo ṣe ṣàlàyé nì, ọwọ́ akú bó ṣe máa lò wà láì kò le. Wà wá lọ ra omi àgbọn bíi 5 litres. Ìwọ tó o bá sì lágbọn lẹ́yìn kùlé, pa àgbọn, kó jó omi rẹ̀ sínú ike 5 litres, gbé sínú ilé. Omi àgbọn ló fi máa lò. Bó ló sì wá máa lò? Tó o bá fẹ́ lò ó dáa ká máa lò sùn lálẹ́, ká máa lò sùn lálẹ́. Ẹni àìsàn tí bá ń bẹ nínú ara tó ò mọrú àìsàn tí í ṣe tí ò yí ọ, ìwọ kan rọra bu ìlàjì spoon oníke yẹn, ìyẹn take away spoon yẹn, ìlàjì rẹ̀, bu ìlàjì spoon yẹn nínú àgọ́mọ kìnní, kó o bù sínú kọ́ọ̀pù. Sọ pé three wà ní àgọ́mọ mẹ́ta ni, ṣùgbọ́n ẹ̀kan náà la máa ń lo mẹ́tẹ̀ẹ̀ta papọ̀. Wàá bu ìlàjì spoon oníke yẹn nínú àgọ́mọ tó jẹ́ ejìrìn tó wà nínú kíkan, wàá bu ìlàjì spoon níbẹ̀. Wàá tún bu ìlàjì spoon oníke yẹn nínú eléyìí tó jẹ́ ewúro. Wàá tún bu ìlàjì spoon níbi eléyìí tó jẹ́ efinrin. Ìlàjì spoon oníke yẹn lọ máa bù lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta. Wàá wá bù sínú kọ́ọ̀pù ẹyọ kan, Wá ṣe kínni, wá bu omi àgbọn bíi glass cup tọ́ḿbìlà yẹn, glass cup snap yẹn, kó o bu omi àgbọn glass cup yẹn mẹ́ta, kó o bù lé lórí, ro papọ̀, ro papọ̀, kó o mú lálẹ́. Ṣe bẹ́ẹ̀ níjọ́ kìíní, ṣe bẹ́ẹ̀ níjọ́ kejì, ṣe bẹ́ẹ̀ níjọ́ kẹta. Kò sí bírú àìsàn tó ń bẹ nínú ara rẹ̀ sì lè lágbára tó, ara rẹ̀ máa fúyẹ́ ní sáà, wàá gbádùn ní sáà. Ọlọ́run máa ń lò ní sábàbí gan. Ìwọ tó o bá nígbàgbọ́, tó o bá tó o pé gbogbo nǹkan ní làláì nàláì, lọ try rẹ̀, lọ try rẹ̀.
A ní àwọn oògùn ìbílẹ̀ tí ó jẹ́ wípé a fi ewé àti egbò ṣe. Wọ́n ní oògùn tí ò bá jẹ́ ewé ẹ̀ báyìí òun ló kọ ẹyọ kan. Àwọn eléyìí ń jẹ́ tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ni ó ní ẹ̀rí tí ó dájú tí wọ́n sì ti fi ránṣẹ́ sí wa ní iléeṣẹ́ OEA Herbs and Short Spices. Ní ọjọ́ tí òní, wọ́n máa láǹfààní láti máa fi àwọn oògùn ìbílẹ̀ tí ó ń ṣiṣẹ́ fún spiritual méjì mẹ́ta fi hàn yín láti lè jẹ́ kí ẹ̀yin kí ẹ mọ̀. Ẹ̀yin tí ẹ̀ tí láǹfààní àti mọ̀, àwọn kọ̀ọ̀kan ti mọ̀, ṣùgbọ́n ẹ̀yin tí ẹ̀ tí láǹfààní àti mọ̀ jẹ́ ohun tó yẹ pé ẹ máa bá pàdé ní ọjọ́ ti tòní. Alákọ̀ọ́kọ́ ńbẹ̀ ni wípé kò sórúkọ méjì tí Túdè ń jẹ́ láti lè túyàn sílẹ̀ nínú ìdè kí ìdè tí ẹ̀dá lè máa wà ni. Ìdè wo ni ìwọ ń là kọjá? Yálà ìwọ ń lálàá, òun rí wípé egun lé ẹ lójú oorun, ìwọ rí wípé ọ̀nà àbáyọ kò yọ fún ìwọ lórí ohun tí o ti ń lé fún ọjọ́ pípẹ́, ìwọ rí wípé àlá kálàá nìwọ ńlá, àlá tí ò ń lá ní ojú àlá yìí ó sì ń wá sí ìmúṣẹ ní ojú ayé. Mò ń kí ọ lọ́kàn wípé máa bọ̀ tààrà sí iléeṣẹ́ OEA Herbs and Short Spices. Ẹ má gbàgbé wípé àwọn nǹkan wọ̀nyí á pèlò wọn ní ọ̀nà ìgbàlódé látara iṣẹ́ àjogúnbá, ìmọ̀ ìjìnlẹ̀ àwọn baba ńlá wa tí ó sì ń jẹ́ bí ó ti ṣe ń jẹ́ ní ayé ìjọ́un lọ́hùn-ún. Túdé liquid ni ohun tí ẹ̀ ń wò ní ọwọ́ mi yìí tó ń ṣiṣẹ́ fún ìdojúkọ nípa ohun tí à ń pè ní spiritual. Yálà ìwọ ń lálàá ni, àìrọ́mọbí ni, ìwọ ò rí ìgbéga lẹ́nu iṣẹ́ ẹ ni, promotion ìwọ ń wá tí kò wá, ìwọ ń wá ọmọ ni, ìwọ ń wá ìgbéga lórí ohunkóhun tàbí ohunkóhun tí wọ́n ń wò wípé ó ti ń fi ìgbà kan tàbí ọjọ́ pípẹ́ ń lé àwọn nǹkan wọ̀nyí, gbìyànjú kí o kàn sí wa ní iléeṣẹ́ OEA Herbs and Short Spices kí o ra Túdè. Túdè tí a dẹ̀ ń sọ̀rọ̀ nípa èyí, ó wà ní kit ní ọ̀dọ̀ wa. Seven items ni ó wà nínú Túdè kit tó ń ti iléeṣẹ́ OEA Herbs and Short Spices. Ẹlẹ́ẹ̀kejì òun ni ohun tí à ń pè ní EA01. Túdè spray jẹ́ ohun àkọ́kọ́, EA01 jẹ́ ohun ẹlẹ́ẹ̀kejì, ohun ẹlẹ́ẹ̀kẹta ni Túdè powder. Àwọn nǹkan wọ̀nyí ní bí ẹ máa ṣe lo àwọn nǹkan wọ̀nyí pẹ̀lú direction gidi, prescription gidi tí a máa fún yín bí ẹ máa ṣe lò ó, torí pé gbogbo ẹ̀ náà kọ́ ni ẹ wò wípé ẹ lè mọ bí ẹ máa ṣe lò ó, ṣùgbọ́n pẹ̀lú ìtọ́nisọ́nà tí ó ti wà ní ara rẹ̀ àti bíbá yín sọ̀rọ̀ bí ẹ máa ṣe lo àwọn nǹkan wọ̀nyí ní sísẹ̀ǹtẹ̀lé jẹ́ nǹkan tó jẹ́ wípé ó máa mú jẹ́ fún yín ní kíkún. Lára ẹ̀ ni a ti rí Túdé spray lára items tí ó ń bá Túdé kit jáde ní ọ̀dọ̀ wa, tó sì jẹ́ wípé kò yọ ọmọdé sílẹ̀, bẹ́ẹ̀ sì ni kò yọ àgbàlagbà náà sílẹ̀. Kọ̀ǹkọ̀ǹ bílẹ̀ pẹ̀lú ohun tí ẹ máa gbà tá à ń pè ní OEA sponge. Kọ̀ǹkọ̀ǹ yìí, ẹ má fojú rénà ẹ̀ wípé kọ̀ǹkọ̀ǹ ṣáá ni, ó ní iṣẹ́ tí ó ń ṣe. Kọ̀ǹkọ̀ǹ yìí jẹ́ lára àwọn nǹkan tí ẹ máa gbà. A ní gas 06 fún èyí tí ẹ bá ti ní àǹfààní àti ra Túdé kit ní ọ̀dọ̀ wa, ẹ máa jẹ́ mi lẹ́rìí níbikíbi tí ẹ bá wà. Àwọn nǹkan tí ẹ máa gbà jẹ́ seven items. Àwọn nǹkan wọ̀nyí, ẹ má gbàgbé wípé a pèlò rẹ̀ látara ìmọ̀ ìjìnlẹ̀, agbára ìjìnlẹ̀ tí àwọn baba ńlá wa tí wọ́n fi fún wa, tí a jogún bá gẹ́gẹ́ bí iṣẹ́ àjogúnbá. Olúwagbémiga ni orúkọ tèmi jẹ́ láti iléeṣẹ́ OEA Herbs and Short Spices. Ẹ ṣeun, àdúpẹ́.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà.
Lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú iléeṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkò. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ẹ́ wọn.
Àní bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane?